Come dey go church, we get program. I don late. Suppose to dey church by 5:30. Abeg, share, share, share. Na Zuckerberg dey craze now. Dey delete all our video. Ará àdúgbò, ẹ gba ìyá Mohbad o. Gbogbo ń tó ẹ pọ̀ lọ́hùn.
Baba, person dey ask for help, you dey laugh. Person dey ask for help, you dey laugh. Karimo dey ask for help. Im mama dey ask for help, you dey laugh.
You say what thing? You say what thing?
I say Karimo dey ask for help. Mama Mohbad dey ask for help. You dey laugh. Ó láwọn tó mọ God, àwọn tó mọ Ọlọ́run.
Wunmi is going to bar, going to chill.
Ó láwọn tó mọ Ọlọ́run. Zaya, you know God na, help am. Omo, Yomi na Odogwu, I swear. That guy na Odogwu. Eh? You dey hear?
Èwo lélẹ̀ ṣe fẹ́ gbé fàjọlẹ̀ ni?
Shima, ẹ tẹ mọ Ọlọ́run, ẹ gba woman yìí náà. Shima, Shima, ẹ gba woman yìí lẹ̀ náà.
Papariano, good afternoon. Are you praying?
Jáàbù màá ti ní kó bá mi lọ yìnbọn fún tó bá fi dídá èmi nìkan.
Wow, what is going on?
Ìjọba copy party ó ń ṣépè fún àwọn ẹni tó ṣe bọ this Karimo yẹ kó lọ ṣí ẹ̀kọ́ ọpọlọ ẹ̀. Ó dà ìpè ọpọlọ ẹ̀ sí MC.
What Karimo is hiding? Why is she put this problem on her head? Why is she screaming insult people? Is she not the one who said on her video that they should arrest Adura, about two, three people that will confess what happened in that house? So why is she now crying?
Amina, Amina, with what I'm saying now, with what I'm saying now, I begin to suspect that Karimo
Okay,
I'm sure she's enough.
is part of the conspiracy.
I'm sure she's enough.
All what he was trying to pay for is to get evidence whether his own footage will show. This is what I'm trying to figure out. I'm trying to see it that way that because
She's trying to cover herself.
After 16 hours shift, you know wetin be 16 hours?
Okay,
Person go go chill, he say he no go fit sleep. Ah,
What is she said they are fighting for justice for Mohbad. So why is she insult people? She's cursing people, saying sort of rubbish. What she hiding? What is she hiding?
How many hours make a day? 24 hours, abi?
You say it's not today,
Èèyàn ṣe 16 kò dẹ̀ sùn.
We don't know if her sister.
Yomi, Yomi, I remove my cap for you. I remove my cap for you, Yomi. I remove my cap for you. If na only this one Yomi do for justice for Mohbad, it's okay.
You try.
Don turn Karimo to wèrè aláṣọ.
I can't believe it. Now, wow. Yeah.
Sarote, I hate you.
Big Johnny, I greet you, Baba.
When Mohbad was
I dey see as your girlfriend dey hala since now. I hope you hear.
Brokos. Igbe òbúkọ là ń gbọ́. Ìdánwò Mama Mohbad Brokos. We are now hearing Obuko voice. Oh, ẹ gbà mí o. Ẹ gbà mí o. You know when you want to kill goat, kill goat. When you hold the brokos, you go be here. Yeah.
But Karimo wey chop Valium now, wey no fit sleep. How you see am?
Karimo na onímọ̀dàrú ara òrọ́kun ara ọ̀rọ̀ adìyẹ ni. Karimo ọwọ́ ẹ̀ ò mọ̀. Na she dey scatter the whole thing from the beginning. The moment we realized that Karimo was not straightforward, it's paining her seriously.
She's just playing game. She know what is going on. I'm sure she's in that house.
She's so manipulative. That lady, she's so manipulative.
She's just manipulating people.
I'm telling you.
She know what is going on in that house.
I wonder people that still stay on her life to listen to the rubbish that she's dishing out.
Yes. She just come to social media and rubbish everybody to change narrative, everything. And she said she's fighting for Mohbad.
She has not said anything meaningful ever since she came back. She has not said anything meaningful ever since she came back. He said that she said here, she draw it back to the other side. She's just manipulating everybody. You are the one calling at home. You are the one that have intel. You are the one that is looking for the justice for Mohbad. Which way you are?
Dem say she dey show video. Dem say Karimo dey show video. Which video she dey show?
Which of the video?
I no know. They say she's showing video on her.
Now play for us, please.
The 10 minute video.
Burúkú gbà tó òbí wọn. Olóṣù ẹlẹ́nu gúngùn bí ẹnu ọ̀bẹ rẹ̀ ní aláyé bàjẹ́. Ìwọ tó kọ́ta tó sunkún níbẹ̀ yẹn. Ta ló ń kú náà?
Doesn't make sense, nothing.
Ó lọ́wọ́ dàbẹ́ sọ̀rọ̀ wá sí Nàìjíríà tó lórí burúkú ẹ̀ lọ́ba kú. Aláyé bàjẹ́ ní òwe ní àdánù. Olóṣì olóṣì.
And the worst part is this, right? All these guys, they are gathered for 2,000, 2,000. For each live stream, I swear, maybe they're giving 2,000 for each live stream. 2K, 2K.
Paprano, na the money wey Lati Snake go chop from Karimo when he hang him throat be that.
Yeah. Every live stream they come, they stay from morning to night, 20, 2, 2K.
Anybody wey chop from Karimo, he go hang him throat.
Àwọn ọmọọṣẹ́.
Wọ́n bó ṣe ń rìn lọ yẹn, wọ́n ní kó máa lọ.
Àwọn 2 2K panelists lọ change the profile to blue. Make your profile blue, take 2K.
Paparano. So 2K is 2K job they are doing there. I don't know what they are listening to her. What is she saying? It doesn't make sense.
They are fighting for Nigeria.
Rote, hunger dey. Rote, hunger dey that country. Hunger dey that country. If you fit see 2K from Karimo, you go get a data now, and you take the rest guide.
God, God. Karimo never anything meaningful since she came back. She's from here to there. You are dragging Baba, you are dragging Mama. We don't know where you are. You are dragging Wumi, you are still advising Wumi. I will understand you.
That is what I don't understand.
You are dragging Wumi, you are advising her. On what purpose you are telling Wumi to carry that pikin and go away? The same you say Ashana.
for her. She's not.
The same you say they diagnose Wumi of IBP. The same you say Wumi should take that child and run away. I mean, which side are you? And you say you are fighting for the same you are saying what did the release? There was a fight in the house. Okay, video of fight came out now. You are saying no. That was not Mohbad house. It doesn't make sense.
What you mean?
Yes.
You know what? You know what? The one thing I observe with this lady, for you to know that she's still under Wunmi, is planned between themselves.
Since all the moment he always say, "This is this, this is that, you need to come and sue me if I'm lying." You never had the sister come out and say anything about that.
So Paparano, now that they are taking Adura back inside now for more questioning or whatsoever, I believe we are close to a lot of things, revelations.
No, it depends. It depends. We don't even know what they are questioning. Are they questioning the invasion to the Yomi Fabiyi's conference? Are they questioning the message?
No. But if he's a director, if he's a prosecutor, I think it's a better. If it's a prosecutor department, I think it's better. It's a good news. It's a good news. If it's from DPP, it's a good news.
Well, me, I no trust the DPP, oh, Mr. Johnson.
DPP doesn't
Johnny.
No, it's a good news. If it's from them.
Big Johnny, I don't trust the DPP. And I will tell you my opinion that I don't trust the DPP in the sense
Omo, but the one when I wan ask you, Rote, abeg. If na you be Karimo husband, which time you dey chop? Which time you dey chop? Say you call am say you wan chop. Which time?
Baba,
You know wetin I dey talk, chop o, no be food o.
So Lapio
If na you Big Johnny, wey woman marry you, woman marry you, give you visa, give you paper, give you everything.
Ah, omo.
After when you wan chop? Wetin you talk?
Big You no get option now.
I no go chop. I no go fit chop.
You no get option now. You mean big
Which time correct man wan chop for that kind situation?
You need to
That thing dey give me, ah, ọmọ ọkùnrin ọkùnrin ẹ máa lajú o, ọkùnrin ẹ máa lajú o.
Johnny, Hello, Big Johnny. You mean to lapio ba?
Yes.
Eh, now when she give you, you go chop now. Why you no give you?
Ah, which time that guy wan chop?
Ṣé bóun ló fi ra ìsínú ipò tó wà? Na him put himself there now.
Ẹ̀yin obìnrin ẹ burú gan o. 16 hours no sleep. Ìgbà wo ni bọ̀bọ́ yẹn wá fẹ́ sọ pé àwòtútù wà lẹ́ni ojú ẹ̀ ń bora? Kò sí rárá. Ah, astagfirullah, astagfirullah, kí n má lọ bàwẹ̀ ara mi jẹ́.
Àwẹ̀ tó ti bàjẹ́, fast wey don spoil.
Àwọn ti bàjẹ́ already. Ṣé bóun ló fẹ́ lọ́bẹ̀?
After
You are the one that went there now.
Kò tí ì bàjẹ́, ẹ má fẹnu bàwẹ̀ yẹn jẹ́.
I mean, why I don't trust the DPP is for them to take that first step, exonerating those guys while the coroner was still on. I mean, he calls for questioning, he calls for suspicious. That move was a very wrong move. Let's speak the truth. I mean, why are you ahead of the coroner that you statutorily set up to look into the matter, a matter that they have not even interviewed the person you exonerate? Right? Let's say Prime have gone there, fine. But Naira Marley, Sam Larry have not gone there. You have gone and take a step ahead of the coroner inquest to remove these guys from the matter. That was a wrong move. That was the wrong. So if I don't think anything, because if you're saying DP is interviewing, they might even be telling him what to say. My brother, I'm not preempting them or me. I'm just thinking my allegedly on my head. Me, I'm telling you, because we telling you you have to say this. This is what we have. I mean,
Sarote, Sarote, let me tell you why.
I can go jump my
Let me tell you why, Sarote.
Big Johnny, Bring this guy to Abuja.
Let me tell you why.
Make DSS first, package am first. Let DSS package am for Abuja.
Sarote, let me tell you why. In the first case, there was nothing like arrest or the rest of it. Nobody arrested anyone. But in this case, he was arrested. He was drilled. At least he spent up to 3 days in the cell for you to have known that he was drilled. And from there, he was picked up again to the DPP. So definitely it's going to be a good job because there are evidence now in Zone 2. Because the one they didn't collect at the state CID in Panti before, now they've collected it. So I think it's fair enough. That's what I think, in my own opinion, it's fair enough. The one you said, you are right, that they didn't even look at the case of people they exonerated them. But this time around, somebody was kept there for like 3 days. And 3 days, you know what it is to be kept in a place. So from there, going to the Directorate of Prosecution, I think it's fair. It's fair. Ẹ má jẹ́ àti ìnáàkì wọn dáadáa náà, it's fair to me. Nǹkan máa jáde week tá a máa mú yìí.
Week tá máa mú nǹkan máa jáde. Nǹkan máa jáde, my own opinion. Èyí tó funny sí mi jù ni pé Karimo máa ń tètè gbọ́, ó máa ń tètè gbọ́ news ju everybody lọ. Báwo ló yẹ máa ń ṣe náà? Tó ní fóònù director ní DPP ni? Because kíní yẹn ó ti ń jó bọ̀ láti ibi iṣẹ́. Mi rò pé ó parí shift yẹ kó má lọ gún patient yẹ ní abẹ́rẹ́ ajá, kó máa sáré bọ̀ lé. Nànà wá o.
Ìrònú ti bá pa ìrònú ńlá ló bá Karimo.
Gidi gan, bó ṣe jókòó, bó ṣe wà yẹn, wàá ti yàgbẹ́ sára, ọkọ̀ ti tọ̀ sára.
Bó ṣe wà yẹn, ọkàn ẹ̀ ò balẹ̀ rárá rárá, ó kàn ń rò ní. Ó ń gbé ṣìrò léṣìrò ẹ wò náà, ó tún mọ́wọ́ lẹ́nu pé àbámọ̀ rèé. Case yẹn ti ń lọ fà gan.
What could be making Karimo think like this? I mean, I don't understand. Is she the real nurse? I'm just trying to find out.
As tẹ́
Don't look at
ó tájá bá rí tó fi ń gbó.
Guys, tap on the screen, but keep tapping on the screen. Pìtìpìtì ayé, ah, ó tún sunkún. Ah, pìtìpìtì ayé.
Ó tájá rí tájá fi ń gbó. Ah.
Irúmọlẹ̀ ọmọ àlà.
That cry no be small cry. Aunty Baba, I hear you.
Ah, pìtìpìtì ti bá wèrè.
Wow. The
Pìtìpìtì ti bá wèrè, Papariano.
Some people that have info.
Paparano, she dey cry o.
Ẹ̀hẹ́. Àdúrà sọ̀rọ̀ lágbára Jésù. Àdúrà máa tọ́ṣìírí wọn lágbára Jésù.
Hello. Hello, hello, hold on.
Àdúrà.
Hello, hold on. We've said it and we will continue saying it. Either you like it or not.
Aunty, make you greet us first now. Greet us first.
I don't get for the platform before now.
Wash.
Good afternoon, good morning, good evening, my brother.
Wàá ṣeré, aunty.
And the commenter.
Kí ni kókó? Kí ni kókó?
You see, The truth is this.
Kí ni kókó?
We've said it. Am I audible? Am I audible?
We dey hear you well well. We dey hear you.
Yeah, we've said it. You see, at this junction,
Karimo ti ń sunkún, Karimo ti ń sunkún o. Karimo ti Karimo ti ń sunkún. Karimo is crying.
Wàhálà, mo máa rí bó ti ṣó yìí, máa fún àti ṣó yìí. Tú àṣírí ẹ̀, bóyá ó ti tú àṣírí ẹ̀.
Crying.
Àṣírí Karimo ti tú. Karimo is the second nurse. About the script writer.
Has Adura confessed? Let me check my WhatsApp. One minute.
Papariano, if anybody not speak on that platform, drop them, make put another person.
Aunty, we dey hear you, baba mi.
You mean here or where? Wow.
Who made that statement here?
Èmi is me.
You're making that statement like who now? I'll drop your ass. Eh?
If my ass mo máa fi yàgbẹ́, ah, go down. Tó bá drop ass mi, mo máa tún yàgbẹ́. Ah?
Aunty, má rẹpẹtẹ. Aunty,
Lady, Lady,
Baba ńlá.
aunty, no time.
Lady,
Yeah, the place, because I'm just jogging and it's noisy. That's why I mute back. You know, say Baba need to keep fit now for this justice for Mohbad.
No be lie, no be lie, no be lie, no be lie. Aunty,
You understand?
Lady, lady, I'm hungry o.
And you see, one thing is this that we need to realize. You see, that 11th of September is reality. You understand me? And you see, last week, Wednesday, this is my own personal view for what Joseph Aloba did. Through the it's noisy, it's noisy, it's noisy.
Yes, this one, please.
Let me mute.
Níbi tí mo ti mọ̀ pé bàbá ńlá òye ni Kàrímọ́, èní yìí mo mọ̀ pé olórí burúkú pìtìpìtì ayé tí bá Kàrímọ́ àti àná.
Wàláhì.
Karimo wey dey kneel down dey beg olórí ẹbí.
Jimmy, Jimmy, Jimmy.
So e ṣe pé for olórí ẹbí. Yes.
Jimmy, maybe wọ́n ti tú àṣírí ẹ̀ bẹ́yẹn. Pé ó ti mọ̀.
Ó dà bẹ́ẹ̀. Ó káàsì wèrè dànù. Olórí burúkú ọmọ. Tó bá fi dídá mi, máa ti pa Kàrímọ́ dànù.
Na me go first kill Karimo for this house. 'Cause lè burúkú ni Karimo yẹn.
Kí ló ń pa á lẹ́kún? Kí ló ń pa á lẹ́kún?
Mo ṣàwọn bó ṣe ń bẹ olórí ẹbí tó ń bẹ gbogbo ọmọ òun pé àá kíní yìí ó ṣàfẹ́ make rẹ̀ relevant ṣá. Ó tún celebrate olórí ẹbí, ó tún ṣe gbogbo. Somebody like me, I don't forgive easily. I don't forgive easily. Olórí ẹbí tó ti gbé picture ọmọ ẹ̀ tó ti
You know what I'm thinking, Mr. Johnny? Papariano, hold on. What I'm thinking is that there is Karimo message in Adura's phone.
Ṣímà, mò ń gbọ́ yín, kí ló wá kùn?
Mr. Johnny, mo tiẹ̀ ṣe ń sáré sọ nǹkan kan ni.
Lizzie.
Yes, boss.
Oh yeah, dear, oh yeah, give me a call now, please. And you mute your phone, please.
Paprano, no be the Lizzy wey you give me be this. You don run again.
Ọ̀gá o, ìjìjì ayé ti ṣẹlẹ̀ o.
Wàláhì.
Bá Kàrímọ́ o.
Wàláhì.
Àṣírí Kàrímọ́ ti tú o.
Ọmọ wa gbé láti Amẹ́ríkà tó bá yá.
Wọ́n máa gbé live, kò sí ìtàn ní gbé nù wọn.
Gbogbo wọn
Èyí tó bá wà ní Europe, èyí tó bá wà ní Europe, tó wà ní Amẹ́ríkà nù wọn, ẹ fi wọ́n lẹ̀ fún àwa. Tá a bá débẹ̀, a kì í ṣe justice for Mohbad. Irọ́ là ń pa.
Ọlọ́run ṣe.
Èmi ni máa kọ́kọ́ lọ máa kanlẹ̀kùn l'embassy yẹn pé à ẹ mú mi o, wàá ní kí ló fẹ́, màá ló ní bọ̀bọ̀ kan tó wà ní àbí girl àbí lady kan tó wà ní a fẹ́ gbé ni, wọ́n á wá invite wa. Ọlọ́run ṣe pé
Papariano, you can't talk again. What is the update?
Nigeria embassy ò kì í ṣe, kò ṣe bíi tiwọn.
Mohbad, ẹ̀yin lè jẹ̀bi ẹ̀fọ́ jòsí, ẹ̀yin lè jẹ gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ó tán.
Ọmọ mi ṣe ọmọ tẹ ọkọ bí nìyẹn ní ẹ̀ẹ́dì gbajúmọ̀ méjì tó kù ni. Blessing wa dé ẹ̀ wá lọ ẹ̀ mọ́ ẹ̀ mọ́ ẹ̀ mọ́ ẹ̀ mọ́ ẹ̀ mọ́ bọ́mọ yẹn ṣe ní life ẹ̀ ìyá àti ìyá Mohbad bóyá ilé ìwà wa kọ́ nínú ọgbọ́n ẹ̀ méjì.
Which one is their Paparano prayer this day? We don't understand Paparano.
Ẹ pàdé ra ní police station. Ẹ wá gbọ́.
Paparano ti wà nínú àdúrà tipẹ́tipẹ́, àdúrà ẹ̀ṣẹ̀ ìgbà báyìí.
No, which one is this your oracle pattern today? We don't understand your oracle.
Bó ṣe wà yẹn, ó ti dán mọ́tọ̀ṣọ́, ó ti dó igbó ńlá, ó ti dé igbó ńlá, ó ti dán mọ́tọ̀ṣọ́.
Wọ́n tún gbé yẹn náà wọ́n yín lọ́wọ́. Ẹ̀jẹ̀ tún wò. Ẹ wá ẹsẹ̀ pa police station lé lọ́nìí. Wọ́n tún gbọ́mọ yín mọ́ yín lọ́wọ́. Bí ẹni sọ pé jẹ́ ẹ̀kọ́ tó sí ẹ̀kọ́ ẹ̀kọ́ gbọ́mọ yín lọ lẹ́yìn. Gbogbo àwọn tó ń jà fún justice ló yẹ kó wà bẹ́ẹ̀ lẹ́yìn. Ẹ wọ́n kọ́ yín jà fún justice ló yẹ kó wà bẹ́ẹ̀. Ẹ irú justice wo nìyẹn? Ṣé ẹ fẹ́ pa ẹ fẹ́ pa ọmọ lọ́mọ ni? Ẹ wá bẹ̀rẹ̀ sí tí wọ́n ti ẹ bẹ̀rẹ̀ sí dààmú ẹ̀. Ẹ ń dààmú ìyá, ẹ ń dààmú ọmọ. Àwọn tó tún dúró tọmọ yìí náà, ẹ tún lè fẹ́ pa wọn, kí ló dé náà?
Pìtìpìtì ló ti pìtìpìtì rí o.
Ayọ̀ ló fẹ́ pa wọ́n lójijì ni, kí ló dé? Kí ni kókó ṣẹlẹ̀ gangan náà? Ìkànnì yín o, ìkànnì yín, ìkànnì yín.
Jìbìtì ti bá wọn.
Wọ́n pariwo gbogbo.
Supreme, kí ni latest? Supreme Iron Lady, kí ni latest?
Bójú sísọ.
Hello.
Ní ẹ mọ̀ bá
Hello, everybody. Listen.
Kí ni bàbá Mohbad lọ sílé? Bàbá Mohbad gbọ́dọ̀ gbọ́ òwe ẹ̀ sílẹ̀. Kí ló dé?
Hi, everyone.
Hi, Supreme, how are you?
I'm fine, thank you.
Ẹ jọ, kí ni tiwọn sáwọn náà bí àdúrà ni? Kí n tiwọn? Kí n gbọ̀rọ̀ mi dẹ́lẹ́.
What is the latest update, Supreme?
I don't know.
Can we continue?
We just saw that Piti Piti is wobbling around.
Yes.
Wọ́n yà kó mọ àlè ni wọ́n ò mọ àlè.
Kó kó dànù bí ẹran orí rẹ̀ sí kó gbá wọn dànù, ó tún kó wọn mọ́ra. Ẹ àwọn tó jẹ́ ṣe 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 pé ẹ̀dọ́gbọ́ ẹ kú sí. Ẹ
Who are you streaming?
Àwọn olùdí olórí burúkú.
Ah, Karimo cried in real life. Karimo cried. Karimo sunkún.
Yeah.
Wọ́n gba kí lójú Karimo.
Yomi gbẹ́kún lójú Kàrímọ́, ó gba ó gbomijé lójú ẹ̀, ó gbomijé lójú ìyá Mohbad. Ah, Yomi, you be odogwu, you be odogwu, you be odogwu, Yomi.
Ṣé yàrá kan ṣé ìyàwó wà lọ́wọ́ ìyàwó ẹ̀ wà nílé ẹ̀ ni? Ẹ́
Ah, Yomi sọ Wùmí dẹ tó ṣe ẹ tó ṣe kinní lẹ́ẹ̀márùn-ún, ó ṣe ó present kí lorúkọ ẹ̀.
TV station, ó lọ lẹ́ẹ̀márùn in a week. Ah, ọmọ Yomi yẹn, Yomi yẹn, ó deserve red cap. Ó deserve, ó deserve.
Big Johnny, how are you?
I'm fine, thank you, Lady Supreme. How are you too?
Just chilling, going with the flow.
Yeah, because we noticed that it is hovering around and we are wondering where it will stay now. But at the moment, it's on Karimo's head. So let's see where it goes next.
Gbogbo àwọn ọmọ òṣì yẹn náà náà pètèpètè sì máa bá àwọn ọmọ játijàti.
Ó yá, fẹ́ sọ̀rọ̀ yín tán kí n continue, ẹ sọ̀rọ̀ yín tán, ó dẹ́gbẹ́ sọ̀rọ̀.
No, continue, darling.
Okay.
Ojoojúmọ́ kó o máa lọ pariwo ń bẹ̀ kó o gbọ́dọ̀ ṣe ọmọ ẹ. Ẹ́ kí ni wàhálà náà? Kí ni wàhálà tó jẹ́ pé gbogbo ẹ̀ ti gbé tó sọ pé ọmọ tó wá gba alágbọ̀n lọ lẹ́nìí ẹ ti wọlé fún 2 days, ọmọ yẹn tún gba alágbọ̀n lọ lẹ́nìí. Kí ni wàhálà ojoojúmọ́ ẹ kóòtù, ojoojúmọ́ ẹ̀wọ̀n, ojoojúmọ́ police station? Ṣe fẹ́ pàdé ojoojúmọ́ gbà gbọ́ gbẹ́s gbẹ́s? Ṣé yóò ní kú ni? Kí ló dé náà? Ọmọ kékeré, ọmọ
Àwọn tó ń gba 2 2K, àwọn ọmọ Kàrímọ́, àwọn ní 2 2K.
Àdúrà oyè wá business ní ìṣe ó dẹ̀ pé tó justice bá tó kó travel out of the country ni ìtura àwọn people yìí, èmi ọmọ wàhálà àwọn mi mọ.
And these guys, they are former Baba fans o. Look at the people I was entertaining. Look at people I was calling Baba fans that I was thinking they are reasonable. That's why even all those gangs that are still Baba Mohbad, 98% of them, they are still like this. They are not different from these stupid people who
Tó bá ṣàfẹ́ travel, kó travel lọ sọ́dọ̀ Supreme. Ọ̀dọ̀ Supreme ni kó travel lọ, kó má travel wá sádùúgbò wa.
Gbogbo ẹ̀yin tẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ òkè ká iṣẹ́ pẹ́tẹ́ sọ̀rọ̀ àṣẹ àṣẹ máa padà, nǹkan tẹ̀ pè yẹn pátápátá, ó máa padà sórí ọmọ yín ni. Tẹ̀lé tẹ̀ ń bẹ̀rẹ̀ orí burúkú ṣe pé kẹrẹ̀ kàrí wọ́n ń jà fún justice, kó jà fún justice, ló sọ pé kẹ́ má gbàdúrà kọ nǹkan tí innocent person, kẹ́ má pa innocent person. Ẹ́ ọmọ yẹn kọ́ ló
Mohbad wey die nko no be innocent person.
Bàbá tó ṣàtì ẹ̀ náà.
Guys, abeg, make we dey tap on the screen jare, make dem no go flag me jare.
I wonder. I wonder.
Paprano, Paprano, Àdúrà innocent, Wùmí innocent, DJ Bami innocent, Spending innocent, Zomo innocent. Táwa ní Emeka nù gbogbo wọn?
Collect every
Nígbà tí gbogbo wọn bá ń jẹ́ innocent, táwa lè Emeka?
Máa collect o, because justice àti justice àtẹ̀tí máa lọ sí Mohbad tipẹ́tipẹ́, gbogbo rádaràdà yá ti stop. Kí ni gbogbo eléyìí náà? Ẹ wá sí ṣọ́ọ̀bù, ẹ wá ń ṣe business, ẹ wá ń fi Mohbad ṣe business, ẹ fi ń jẹun. Tẹ́ẹ̀bà ti tán ṣúlù léèdì, ẹ̀ lè jẹun, ẹ̀ lè ṣiṣẹ́, ẹ̀ ní iṣẹ́ kankan mọ́ yàtọ̀ sí Mohbad. Justice for Mohbad.
Tá bá ti gba justice, iṣẹ́ tán. Ẹ fún wa justice kẹ́ parí iṣẹ́.
Íńtánẹ́ẹ̀tì tó tún ti bẹ̀rẹ̀ sí tọrọ owó tọ́lá fi gbalẹ̀, tọ́lá fi jẹun. Why?
Torí a fẹ́ gba justice by force, by power.
Àwọn míì jóra wọn kiri, wọ́n ṣòṣì kiri.
Torí aláìkara wa.
Wọ́n ṣe phone down.
Má worry, à ń ṣe phone up gbogbo ẹ̀. A máa gba justice.
Ẹ produce. See, can't you see everything that is going on on this black app? Even on social media, can't you see it? Can't you let this go? Let it go.
Ìwọ gan tó bá ṣe pátá ẹ̀, bóyá wọn ti ní laná wọlé ni kó tó yé ẹ.
Bọ́ ẹni yẹn, àbí gbọ́dọ̀ lè tọ́ bọ̀ ní ṣé kó tún pa ẹ náà ni? Ìyá Mohbad ṣá ló láyé lágàn, at least ẹ try now. Ẹ try láti gbàdúrà kúrò lọ́wọ́ àwọn people yìí now. Ah.
Let Baba, if Adura want to be free, let Adura come back under the protection of his father. Let Adura come back under the wings of Baba. But Adura, there is peace one place. Run everywhere. The only place you can find peace is under the feather of your Baba.
Àdúrà wo náà ń sọ? Ṣáàdúrà tó wọ studio? Ṣáàdúrà tó wọ studio lọ last time yẹn, àbádúrà pé méjì ni? Wọ́n tó lè má àdúrà wọ studio, ṣé kò wáìsì ni?
Ẹ wá justice, ẹ bá wá justice ni, kì í ṣe bó ṣe wá justice lẹ ṣe wà.
Oya kọ́ wa, oya kọ́ wa ní justice.
Kọ́ wa bó ṣe wá justice, kọ́ wa, kọ́ wa.
Yálà yà ẹ tó fi kọ́ wa ní justice, ẹ máa wo lóṣì.
Báwo náà ṣe wá justice? Ó yá, já wa sí.
Kí ni kọ́tà ìdáwó fún ojoojúmọ́? Kí ni ìdáwó fún tẹ lọ́fọlọ́pàá lówó? Ẹ stop láti ọlọ́pàá lówó, ẹlẹ́kọ̀ọ́ lọ́kọ́ fọlọ́pàá.
Àbí?
Ọlọ́pàá jẹ́ corona inquest ni.
Àbí?
Àbí kóòtù lọ́lọ́pàá.
Okay.
Wọ́n ti irin sí, wọ́n ti irin bọ́ fún wọn.
They are the one that gave wine and a brand every wine, wọ́n gbé wine lọ King White, àwọn olórí burúkú gbogbo, wọ́n máa kó wọn dànù sí.
Kò ní bàjẹ́ sí wọ́n ti ń wá, kò ní bàjẹ́, wọn ò rí gbé.
3 second video. Ṣebí CCTV ní yọ̀ tó kó fẹ́ bá wa wá? Kí ló dé títí ní second video wá di wàhálà? Wùmí, tó bá lọ gba 3 second video yẹn, tó o bá post ẹ̀ sí íńtánẹ́ẹ̀tì àbí kó lọ mú fún ẹ lọ́yà. Ah, ó kì í aṣọ́nà, ó kì í ṣe ọmọ gidi.
Is it Karima's voice, Papayano?
Ó bá jẹ́ kó tó sún ẹkún.
What? Okay, but it is on our platform, right? Oh, okay.
Pa ni.
Gbèsè táyé ti bá wọn.
Bẹ́ẹ̀ ṣe ṣe títí títí tẹ́ pa Mohbad nìyẹn, tó fẹ́ pàdúrà yẹn wèrè. Ẹ̀yin ìka. Omi mi, ẹ sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, ẹ jọ. Ọmọ kò ń sọ ẹkún lórí bọ́ lójú. Omi ń bọ́ lójú mi gan.
Lẹ́yìn ọmọ mi, ẹ fẹ́ sọ̀rọ̀ later tí kẹ́kẹ́ ọgbà ẹ̀ lẹ́rìí.
Ẹ yà.
Ok, ẹ wọ́n ìgbà wọ́n wà ní iṣẹ́ tó bá ti wà lẹ́sìn bí
Omi olórí burúkú ni ẹ o. So gbogbo owó tó ń dá fún ẹ, owó tó fẹ́ fi gbé àdúrà ni ló ń dá fún ẹ. Yọmi, gbogbo nǹkan tó ń ṣe lórí ìrìn àjò Mohbad.
Have you confirmed this is Karimo page?
Ọlọ́run, ó máa kéré ẹ̀ tọmọtọmọ. Ó máa kéré ẹ̀. Bàbá Mohbad, èmi ò mọ nǹkan tó ṣe ẹ̀yin àti family yìí o. Bí mummy Fímì ṣe sọ pé ìyàwó Mohbad lọ láyé lágọ̀ọ́. Àbí ẹ́ṣẹ́ẹ̀dì tẹ́ni fún ìyàwó Mohbad lẹ́tí ń pàṣẹ sáwọn ọmọ. Torí agbọ́n náà kan ní ẹ̀kí rí ti Blessing lọ́rùn. Ó lẹ́ẹ̀kí ń lọ wo Blessing, ẹ̀ mọ bí Blessing ṣe ń ṣe. Ẹ̀ mọ bó ṣe ń ṣe ìrìn àjò ẹ̀ nínú ilé ọkọ ẹ̀. Nígbà tí Mohbad náà wà láyé náà, ọwọ́ ẹ̀ náà lẹ fẹ́ gbà. Torí lọ́jọ́ tó kú, agbọ́n ń bí tán ẹjọ́ orí burúkú náà ń rò.
Wọ́n ní ká gba station lọ, rẹ̀ ti gba station lọ báyìí, wọ́n tún
Gbà lọ́wọ́ ẹ̀. Àdúrà náà ló tún ti mú yìí o. Ẹ dẹ̀ mú status ọmọ yẹn as at on Friday. Ẹ dẹ̀ lajúlẹ̀. Ṣe bẹ́ẹ̀ lẹ̀ wá ń bẹ̀ lẹ́nìí? Ẹ lajúlẹ̀, wọ́n gbé ọmọ lábẹ́ yín.
Ọmọ tó ń celebrate.
Kò sí nǹkan tó wà kó lè.
Guys, be tapping on the screen for me jàre. Ọmọ tó ń gbé tó tún celebrate, tó wá sórí TikTok tó celebrate. Ẹni tó yẹ kó wà lọ́sibítù, kó yẹ kó máa sùn. Tó wá celebrate, tó wá ṣe pẹ́pẹ́ bẹ́ẹ̀.
Àti fún ọkọ̀ tó wúlò jáde lábẹ́ wọn, àbórí burúkú ṣe.
Àwọn tó sí pepper dem, want to kill all of them. This pepper dem.
Àbáyọ̀ kò mọ̀ pé késekése lòun tí ìdí kàtàkàtà ń bọ̀ lẹ́yìn. Wọ́n wá ní kàtàkàtà báyìí, wọ́n pariwo. Wọ́n ní ká gba station láti wá station.
Wọ́n lè máa jèrè iṣẹ́ ọwọ́ yẹn lẹ́yìn.
Á jèrè iṣẹ́ ọwọ́ wa, wọ́n fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ wa.
A fẹ́ jèrè iṣẹ́ wa, bẹ́ẹ̀ ni. A máa jèrè iṣẹ́ wa, a fẹ́ jẹ.
Justice for Mohbad, wọn gbọ́ òní dání ò tí ì rí 3 second video yìí mú dání.
A fẹ́
Wọ́n á ti kó sí ìkọ̀kọ̀ tó fẹ́ múlé lórí. A sì sọ láàárọ̀ pé fídíò tó ń trend yìí, ká lórí mú ni tọmọ yẹn, kọ́mọ yẹn, kí fídíò ọmọ yẹn tó cast. Wàá mú náà ni, wàá mú mọ́ ni. Kí ló wà ní 3 second video yìí gangan gangan pàápàá? Kí ló wà ń bẹ̀? Kí ni nǹkan tó wà ń bẹ̀ gangan tó ń gbẹ́jọ́ láti jọ yìí?
Zomo ló wà ń bẹ̀, Zomo àti Wùmí àti Mohbad ló wà ń bẹ̀.
Ó rà láyé ṣe 3 seconds video yìí, òun ló ń gbé dání, òun ló ń gbẹ́jọ́ bí ọmọ.
Inú 3 second video ẹ, ibẹ̀ ni pool of blood wà. Pool of blood, ibi tó wà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn.
Mi ò tí ọ̀gá mic mi ti wà òun muted lẹ́ǹkan tí mò ń kọ́ra mọ́mọ́ mi. Ara ń kọ́ mi àbí mo ṣe gbọ́dọ̀ tẹ̀kọ́ lórí tí ń fọ́ mi. Ìkọ́kọ̀ gbọ́dọ̀ ṣọmọ tí nǹkan bá ṣọmọ yẹn. Wọ́n ọmọ wúwo ẹ, gbogbo wa náà la máa pa.
I don't know where this hypocrisy is coming from. Police is doing their job. Police is doing their job. But you guys should trust police now. Don't you guys trust police anymore? Abi you guys say the police are doing their best? So let's wait for the outcome. Why are you guys worried? Why are you guys having a headache? Shouldn't police do their job? I don't understand. I want to suppose that we are all looking for justice now. Ah.
Wunmi, mo expect pé nígbà tó gbọ́ ọmọ yẹn láti kókó lọ fi rẹ̀ o. Tó bá yẹ pé o bá ní skeleton in your cupboard, if you don't have anything you are hiding. Gbogbo last week tó ti gbé àdúrà, ṣe bí wọn gbàdúrà látijọ́, ṣe bí wọn gbé ẹnì kankan látijọ́ ìmọ̀ ẹ̀. Ṣe bóyá kó ti bọ́ síta tó bá wẹ̀ tó yán kọ̀ọ̀kan mi last week, ó yẹ kó ti yọjú síbẹ̀. Wípé kí ló ṣẹlẹ̀? It's my brother in law, he was living with us, but he knows nothing about it. Ó yẹ wá mú mi wá fi mi ṣe nǹkan tó bá mú èmi nìyàwó olóògbé. Èmi nìyàwó olóògbé, yẹ wá mú mi wá ṣe nǹkan tó wù yín fún mi. Ẹ wá ṣe nǹkan tó wù yín fún mi. Mú mi fún ọmọ òṣì, ọmọ àlè, ọmọ àdánù, ọmọ òṣì ní ẹ, ọmọ òṣì ní, ọmọ òfò ní ẹ, ọmọ òṣì, ọmọ tó yẹ kí yàn fi ọmọ tó yẹ kó ti ṣẹ́ oyún ẹ̀dànù ní ẹ, ọmọ òṣì mi. Ìyàwó ló bí ẹ náà. Mi ò mọ́rú mi tó ti ṣẹ̀ wá, mi ò mọ́rú omi tó fi.
Ọmọ tó o bá dìde báyìí, á jẹ́ pé tiẹ̀ ti ta, ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá. Ó yẹ kó tètè máa gbá lọ, wọ́n ló yẹ kó síwájú káwọn tó ní ọmọ ìkan tẹ̀lé lẹ́yìn. Because ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń mu, ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀ ní. Why did you remove your seat belt? Ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀ nínú ilé ni. Tó o bá ní nǹkan kan tó ń hide nínú òkú ọmọ ẹ̀, bọ́ síta, bọ́ síta kí wọn náà pariwo. Bí ìyá Mohbad bá ń bọ́ síwájú tí bàbá Mohbad ń tẹ̀lé, ìwọ náà bọ́ sáàárín wọn.
Ẹ̀hẹ́n, bó ṣe olùfẹ́ sọ̀rọ̀ gidi.
I don't know why it removed it. Kí wọn náà pariwo. Kí wọn náà pariwo kẹ́ mọ nǹkan tẹ̀ ń ṣe. Torí mi ò mọ nǹkan tẹ̀ ń fà tí ò tóra wọn láti jọ ìjọ lórí ọ̀rọ̀ justice yìí. Ẹ owó lẹ fi ń kọ́ èyí tí ọkọ̀ wọn ń kọ́ kọ́wọ́ ń kọ́wọ́, èyí tí ọkọ̀ wọn wọ́n ń do lábẹ́ bí omi fífi ṣe sọ. Èyí tí ọ̀dọ́ lábẹ́ wọ́n ń jókòó, wọ́n fi ń ṣe ìrìkíṣí àtàbòsí. This is unfair. This is unfair. What is everybody doing? Kí là ń ṣe gangan nínú ọ̀rọ̀ yìí gangan pàápàá? Níbo là ń lọ táàrí mọ́tò tá máa lọ tá máa fi débẹ̀? Kékeré yóò dáa. Wọ́n tún wá gbé ọmọ yẹn lẹ́nìí sí. Wọ́n ní kọ́ wọ́n bẹ́ẹ̀ lọ́mọ ńlá Friday, mi ò tiẹ̀ rírú ẹ̀ rí. Wọ́n bẹ́ẹ̀ lọ́mọ Friday, wọ́n tún gbé lọ́jọ́ Monday. Kí ló ń ṣẹlẹ̀ gangan? What is going on ní Nàìjíríà? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló dé gangan pàápàá?
Justice fún Mohbad ni, madam.
You know why I like my people? They only cry when they are affected.
Exactly.
All of them, they can cry. Oh. If all of us cry, we'll fix this country.
So gbogbo ọmọ
If all of us cry, we will fix this country. The reason why some are crying, some are not crying, is because it has not concerned them. Don't mind Nigerians. We're not telling ourselves the truth. I swear. You see, all these guys, they have voices, so you'll be shocked. They are mighty voices, but hey, nobody cares.
Káre o.
Paparia,
Rẹ̀.
Papariano, 1 minute, quick, quick one, quick one. You see, this would show one. I will drop now. Papariano, to show you that don't really know what they are fighting for. People don't know what they are fighting for, Papariano. The same people don't pariwo just for Mohbad, don't pariwo wọ́n ti gbé àdúrà o. Ẹni sùúrù, are you know? I don't you believe the Nigerian police anymore? Ẹ jẹ́ kó gbé àdúrà now. Tó bá gbé, this is lap to the final, guys. Tó bá gbé àdúrà, tó bá máa gbélé, they have to tell us why tó fi gbé. Ẹ ronú náà, wọ́n sọ̀rọ̀ tó fi gbé fún wa. Ìsídá Yomi ó máa dákẹ́ ẹnu ẹ̀ bẹ́ẹ̀ pé kò sí 3 seconds mọ́ ọ́ a máa wẹ́n tó pa Mohbad náà. Báwo lè ṣe báyìí náà? Àdúrà tẹ̀sí fẹ́ kọ́ gbé látijọ́ iná kan nìyí. I think what you guys should be doing now is to just say, ẹ má jẹ́ kán tọ́jú ẹ o, ẹ má jẹ́ kán kó sọ false kìíní kan, kí wọ́n gba information lọ́wọ́ ẹ̀ genuinely. Báwo la ṣe bára wa nínú situation ní Nàìjíríà náà? Ẹ̀ẹ́dẹ̀ ká máa ṣe nǹkan tó make sense náà. Ẹ ń pariwo, ẹ ń sunkún, ẹ ń sunkún, orí ẹkún orí burúkú tẹ máa ń sun yẹn náà nìyẹn. Ẹ bọ́ sórí platform, ẹ bẹ̀rẹ̀ sí ń sunkún òṣì káàkiri torí pé wọ́n gbé àdúrà, torí pé wọ́n gbé àdúrà ẹni tẹ́ ti ń pariwo kán gbé látijọ́ ẹ̀. You guys mad? Brian, I'll drop. I'll come back later now.
Lady, lady, lady. Kò sí bẹ́ẹ̀ mọ́.
Ah, bra ti lọ ni.
Àwọn ò fẹ́ drop, ó fẹ́ drop, ó máa padà wá.
Kò lè bára jọ. Kò lè bá yín lára jọ.
Is it me she's calling lady like that?
Kò sí. Ẹ wo bí bàtà bí
I'm still here with my ass you want to drop oh, before I drop your ass too.
So many things náà lè ṣe kó jẹ́ pé kó gba nǹkan jẹ nìkan ni. So many things tó fi lè ṣe fún àdúrà yẹn. So tó bá ti ìgbà tí Mohbad kú, ṣé àwọn paymaster wọ́n gbé, ṣé wọ́n lè jẹ́? Wọ́n lè sún jẹ náà, wọ́n lè jí, wọ́n lè jí mọ́ náà, wọ́n lè jí. So continue máa gbowó yẹn. Èmi ṣáà mọ̀ pé ẹ̀yin tẹ́
Ìwọ eléyìí ẹni tó bá ń pariwo la like, ẹni tó bá ń kígbe. Mo máa ń like tó bá ti ń ké yẹn, tó wọn bá ti ń lọ sókè yá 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 yá, mo máa ń like ẹ̀ bẹ́ẹ̀.
That's what Papa Yeno like much.
Wọ́n ti wà ní irú pẹ́tẹ́ yìí náà bá ti wà ní irú situation tí Mohbad wà, àbí táwọn ọmọ yín náà tó bá ti ń gòkè àkàbà, irú owó báyẹn.
Ta ló record live yẹn náà? Ṣé anybody ti record ẹ̀? Ah, ó yẹ kẹ́nìkan ti record ẹ̀ fún wa tó a máa reverse látẹ̀yìn.
Jẹ́ fáwọn náà.
A máa reverse látẹ̀yìn.
Ibẹ̀ lọ́wọ́ yín máa ń quick láti dáwó sí ẹ̀yin Nigerians.
Pìtìpìtì ayé.
Ibẹ̀ ẹ̀yà ṣe ibi tó yẹ pé ẹ lè fi àwọn ọmọ tí ń ṣeré, ẹ máa gbá àwọn ọmọ yín sábẹ́ yín náà. Ń gbé ọ̀kan lánàá ló sọ pé àwọn ọmọ òun kíní kan kíní kan, èèyàn kan náà tún sọ pé àwọn ọmọ òun wọ bọ́ọ̀sì báyìí, kíní kan, kò sáré tẹ̀lé ni òun kí fáwọn ọmọ yẹn wọ ọmọ ọlọ́mọ lẹ lè ṣe yẹn fún.
Ẹ ṣe fàdúrà, at least èmi ò mọ̀ àdúrà rí, mo mọ̀ rí. Tí nǹkan bá ṣe, ṣé wọ́n fẹ́ gbọ́ wá sí ọ sọ pé ó fẹ́ kàn wá ni. A máa ṣe solidarity náà ní for a while. Ẹni tó bá ṣe ẹ̀ṣẹ̀ yẹn kò ní ní ìsinmi tó máa fi kú.
Ọmọ ajá ilé Solidarity kan.
Ẹbí ò ṣe fíìmù náà, ọmọ bó ṣe lọ náà. Kò ní ní ìsinmi tó máa fi kú. Nígbà táwọn tó jẹ́ informant tí wọ́n ṣiṣẹ́ fáwọn àwọn paymaster, ṣé wọ́n ní ìsinmi? Lọ́pẹ̀lọpọ̀ àwọn tó ṣiṣẹ́ fáwọn paymaster náà ọ̀ ní ìsinmi náà. Ìwọ náà tún kárí, ó tún ṣiṣẹ́ fáwọn náà. Ìwọ náà lè ní ìsinmi, kò ṣe pé kò kí ṣe pé Yomi Fabiyi, continue. Bọ́dà láti ẹ̀yin náà continue.
Mọ́mì tó ń jà fún justice. Ah.
Lẹ́yìn 50, Ọlọ́run ṣe mú ìná bí yín sí, ẹ lè ti change religion yín sìn, ọmọ alájà ní yín. Kí ni Islam sọ fún wa? Pé tó bá ti pé 60, extra time ló ń lò. Ẹ dẹ̀ ti pé 50, how many years more ló kù? Ìtòlúkálùkù bá ṣe, olúkálùkù máa gbà. Èmi ò bú yín o, mo kọ̀ sọ point yẹn fún yín kẹ́ ẹ máa mọ̀. The Quran says 60, 60. 60.
It's my network lagging?
60. Aláì ayé yìí làwọn ọmọ yín sì máa jẹ́, ayé yìí wọ́n ti máa jẹ́ gbogbo nǹkan tó ń kálukú bá ṣe. Yomi, Àbàyẹ náà lọ́nà ni ẹ̀ ń tó bá ṣe ọmọ yẹn kò lè kúrò mọ́ lórí íńtánẹ́ẹ̀tì, kò kúrò mọ́ for life.
Okay, it's not lagging.
Wo Facebook tó wá ṣe dáadáa fáwọn èèyàn, after 30 days ó kọ́ delete ẹ̀. Á wá sọ fún yín pé kí ni, okay, 70, sorry, 70, ẹ̀ẹ́ tó, okay, 70, ẹ̀ẹ́. So wọ́n ti ẹ̀ ó ti ń pẹ́ tó kú 20 years. Kí wàá ní ẹ̀ kí ni mò ń sọ lọ́nà? Ó tún wá bá wa ṣe tó yẹ pé after one wà wá tún download ibi tó máa wá download ẹ̀ sí gan, for life ló máa fi wà lórí internet, wà láì internet wọ́n máa gbà sí fún ẹni. Nígbà tó lọ ṣẹlẹ̀ lọ́rẹ̀ àwọn actress méjì kan, kí ló ṣe fún wọn nígbà tó fẹ́ gbé ṣòwò jáde? Wọ́n kọ́ type sí Google, ó wá fi wọn everybody pé àwọn people yìí ti ń jà láti 2011 or 27 7, 2007 or 2011. History yẹn gbé jáde pé àwọn people yìí ti ń jà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ní history títí ẹ̀ náà ṣe máa gbé jáde pé Mohbad o, àwọn paymaster Yomi Fabiyi, àwọn lọ yámútù Mohbad o. Yomi Fabiyi lọ́wọ́ á lò láti fi yámútù àbúrò Mohbad, bàbá Mohbad. Congratulations. Mi ò lọ́rọ̀ bá yín sọ, sọ pé mi ní bu yín mọ́ bọ̀. Ẹ ṣeré o. Ọmọ ta ni sọmọ kankan nù wa kò sọmọ.
Adura goes nowhere if he commit no offense.
Tó bá ti yá, Gbogbo justice kí ló bá ṣẹlẹ̀?
They should not be bothered. Adura goes nowhere if he has no offense. Okay? But if Adura has an offense with him, he will be arrested.
Use kò lo kádàrá
I mean, he will be charged to court.
Kò ló kádàrá kìnnìkan kìnnìkan ìgbà tí wàhálà, kò ló kádàrá kìnnìkan kìnnìkan ìgbà tí wàhálà dé, kí lórúkálùkù ṣe? Wọ́n tún fún ẹni yẹn lépè ní kádàrá wèrè wo ló fẹ́ lò? Àwọn kan fẹnu sọ fún ẹ.
No, it's obvious. Adura has an offense. It's obvious.
Ni wọ́n pọ̀ Yomi sọ kọ́kọ́.
You say what?
Ó ní pé inú fíìmù
I said it's obvious. Adura has an offense.
Yes, they want to investigate him. The thing is this one.
Tó sọ lẹ́nu.
Let's see whether they will release him today, tomorrow, next tomorrow till Friday. Let's see.
Ṣùgbọ́n fíìmù tó wá Ọmọ ọ̀tá ọmọ yín jẹ́ àbí àwọn kan tó wá sọ, wọ́n sọ pé ṣe bẹ́ẹ̀ bí mi.
They don't release him this week. Don't forget that the police cannot detain Adura more than 48 hours without taking him to court. So let's see today and tomorrow. Then we'll decide what happened.
Ṣọwọ́ yẹn ló
And looking at it, we know that he has an offense because he's been withholding information. You understand? He knows a lot, but he's not been talking. He has an offense, obstruction of justice. So he definitely has an offense.
You said what?
Gbà mo rí ọkàn.
Adura knows about what happened in that house and he's been quiet. Okay? So that's obstruction of justice.
No, you don't get what I'm saying is this one. Like now, Adura has been arrested, right, with the police command. What have the police found new, which they want to use to pin him? The police must have been able to find a new evidence which is sufficient enough to hold down Adura.
Exactly.
If anything like that, then Adura will go to court. Okay, he will become a suspect. And as I've said, once Adura is declared a suspect, there's problem for Wunmi and for all of them. Because Wunmi now will not be, even if Wunmi didn't do it, Wunmi cover up Adura. You see? So, but I don't know, his arrest, like, I mean.
Paparano.
All of them at the same time.
Good afternoon, everybody.
Yeah, good afternoon. What's up?
Thank you. I'm fine, thank you. I want to quickly say something. I don't know why they are crying, they are backing now. You guys call God to work for you, and God is working, He's prevailing His own strength. God is working for this justice now. Why are people still crying? Baba Mohbad lay a curse that whosoever that find his son or whosoever that gang up that take that son, that in his son's life, that person must go down. That is what he said. He even quotes some Bible verses about it. Iya Mohbad too came out. She screamed aloud, call Abiyamo Aye, Abiyamo Ọ̀run, ẹ bá mi gba justice for ọmọ mi. That is what he wants. That is what she wants. Wunmi as well came out, screaming so loud. Mo fẹ́ justice fọ́kọ mi. Ẹ gbẹ́dọ̀ dákẹ́ o, justice yẹn gangan nìkan tí mo fẹ́. They've all forgotten that the tongue is fire. That's what the Bible says. It said our tongue is fire. It's what you want. We public fighting justice for Mohbad. We said we want justice. We don't want to be biased anymore. We don't want to side one person and leave one person. All we want is justice for Mohbad. Now, God is not here. Is the prayer that we all pray for, that we want justice. Whosoever that is being consigned that by Mohbad, that person must go down. Now God is prevailing. God is revealing things that we, you, anybody don't know. People are coming outside crying. What do we actually want? Why are they crying? When you know that you don't want somebody to go down for it, why do you cry for justice? Why the mother and the father cries out? Why did they scream so loud? Why are they quoting Bible? Are they forgotten that God will prevail? God will reveal a lot of things? And more people are still coming out. A lot of things is still going to happen. If you view it, if you look at it properly, a lot of things is still going to come out. They don't want Adura to go down. You don't want Wunmi to go down. You don't want anybody to go down. You don't want to talk about the 15 people. You don't even want anybody to mention Aloba's name. So who are you going to hold responsible for this justice? Who? Don't dare God. Nobody can dare God. When it's time for him to work, he will work. Ẹ ti pe Ọlọ́run lẹ́jọ́. Dandan Ọlọ́run máa ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ wá ń tẹ̀ ń ṣàbòsí, tẹ̀ ń wà bàyà àṣẹ ṣe kinní kan ilé ilẹ̀ ń jà fún ilé ilẹ̀. Ẹ jẹ́ lọ jókòó ara yín jẹ́. Go and eat. Kẹ fọwọ́ lérán, kẹ fi jálẹ̀ fún Ọlọ́run, kọ́nà kó gbé, kọ́nà ọba kó fight for justice for Mohbad. Ọlọ́run dẹ̀ ti bẹ̀rẹ̀, kò sí nǹkan tẹ́ máa ṣe. Bóun yín kẹ́ sun ẹ̀jẹ̀. If you like, cry. Bring, share the whole blood in your body. Let everything dry off. You cannot stop God for not working. Because our God is not biased. God will do his own perfect thing at the right time. Àwa ni ká lọ jókòó, ká wá wo nǹkan tá à ń ṣe gangan. Are you really fighting for this cause of justice for Mohbad, or you are fighting for a particular person? The question now is, what do you want? I want justice for Mohbad. I don't care whosoever that is being involved to go down for it. Do you want same? Are we not just saying it for saying sake? A lot of people are just saying it by mouth. I want justice. Wunmi sọ bẹ́ẹ̀, ó lóun fẹ́ justice. Is she acting like she want justice? Baba say he want justice. Did Baba really mean it that he want justice? No. All their Mama Mohbad did too. Yeah, Mohbad also said the same thing.
But
Yeah, Baba Mohbad attitude, does it prove that he want justice?
Adura now. Baba people are trying to take credit that it is because of them that police invited Adura, not Yomi.
No matter what, see, if they call anybody for Papariano, see, if police invited anybody, let them appear. If they arrest anybody, let them go for it. Then let's see what's going to happen.
I'm not
Now they don't even hear anything. They are crying. Why are they crying? Why are they so bitter?
I'm not sure that Yomi is there with Adura, but like, it's crazy. Everybody's just trying to even find out the reason why Adura is being arrested.
And they came out now, they were crying, crying. And later you are saying, you justice in Mofia, why are you crying? You should know that when you want just something, something must go for it. They will call everybody for questioning. They will ask them different questions.
So what is going on now? On the side of Baba Mohbad, Comfy and his people, and Baba Mohbad people, they are saying that it is a petition Baba Mohbad wrote, okay, which he published about re-inviting Adura and some persons, that that is what is being treated in Zone 2, that Yomi should stop taking glory.
He said Adura and Wunmi. He said Adura.
Exactly. Yeah, on the side of Yomi, Yomi is saying right now that he is the key witness. Okay, whatever that is going on, they will do with Adura, they must still invite him. Yomi is based Adura's arrest on his 3 seconds video, while the other ones, they base their arrest on what happened in general.
So all of them, they should know what they are doing. No, this one is not about siding Baba, siding Kinikan. Anybody, you can be saying that some people are not in that house and some people are in that house. Now, could you believe that some people, when you can do anything from your phone, you can call anybody, you can set anybody up. So I cannot believe anybody. Even the one Prime Boy is doing, Prime Boy is not even, they've not said he's an innocent yet. Why is the dance? Why is everybody say, don't mention his name, don't talk about him? Oh.
Yeah.
Why?
Who said so? Who said so? They didn't talk about
Some people are saying don't talk about that president, about Prime Boy, leave Prime Boy alone. Checking I saw them in one life like that.
Don't mind them.
Screaming.
That's why I said everybody should be going live. In their own live stream, it is when you stay there now. When you stay there, you don't talk about. When you leave there, nonsense people.
They want justice. They will leave all this thing, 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 thing. They will leave them alone.
The criminal case, you're saying you're acting as if they are acting as if they were there. We don't them. We don't know where information can come from. Yes.
Do you think Karimo was not at home when this issue happened?
I can't tell, but all of them have,
Just in just between, just like that.
All of them have something consistent.
Wow.
Ẹ ti rí pé àdàbí bàbá Mohbad, wọ́n ti fi orin àdàbí kọrin. Ó ní àdàbí àbí wọn o, àdàbí
Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn.
èmi Ẹhẹ́, so àdàbí yẹn jà Àdàbí ló ń jà báyìí o.
Yóò máa lẹ́yìn.
Ìdí tó fi pa Mohbad, àdàbí tí ń bi olúkálùkù ń sìn. Ó ní ọlọ́ máa pín fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ olúkálùkù, gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Being bias. Ẹ máa gbáwájú, kẹ máa gbẹ̀yìn, kẹ máa wò pé èèyàn kan ló máa ṣe kinní tọ́lọ́run bá dé.
Papariano, put the music, please.
Ọlọ́run dé. Èèyàn ní pé kò ó ti pẹ́
Àbí àbíwá o, àdàbí àbẹ̀wò. Mi ò mọ ohun tí mo ṣe nana tó fi ń rọ́jà mi ká.
Mi ò mọ ohun tó sọ pé mo ṣe tọ̀ fi rójọ́ mi ká.
Thank you, sister.
So all of them, they go talk. All of them go confess.
Yeah, they must talk o. If I tell you I have health issue with this
Èmi ò ṣe pé èèyàn èèyàn kan justice là ń wá, ojú ogun là wà. Ẹni orí yóò dilé ni.
Whew, God of mercy.
If you cannot fight for the justice, don't ask for it. The last time Mama Mohbad was saying, ah, ẹni tó bá gbàdúrà, ẹni yẹn máa lọ sí ní ìmọ̀ ẹni yẹn. Mama, that mama was raining a big big curses. Ó ti gbàgbé ni. Ó wá dìgbà tàdúrà máa sọ̀rọ̀, Mama Mohbad ò jẹ́ kó sọ̀rọ̀. Wọ́n gba wájú, wọ́n ń gbẹ̀yìn ni, wọ́n gbọ́rọ̀ sọ lẹ́nu ẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ justice.
But the first time tó kọ́kọ́ appear ní court, kò bá ti sọ̀rọ̀ náà, ṣe bóun ló ń bẹ̀ ẹ́.
Kí ló dé? Ẹ̀dẹ̀ ní ẹ fẹ́ justice. Irú justice wo gangan gangan lẹ fẹ́? Wunmi said she knows a lot, but industry gods will not allow her to talk. Wunmi, what is that particular thing you want to say about industry gods that you've not said to the world? That the industry gods warned you not to say? Is this all those all those stories that you came out to tell us?
And she said they have killed the nigger. Who killed the nigger?
Is that what the industry tell you not industry gods told you not to say? That's not true. There is something hidden. Tó o bá dẹ̀ sọ̀rọ̀, ó wà lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ Ọlọ́run. Tó bá ti tó time, tọ́lọ́run bá máa ṣiṣẹ́, wàá rí i pé ìwọ fúnra rẹ̀ náà ló máa bọ́ta tó máa sọ. So that is it.
Ó ga o, ó ga o.
Pé kí nǹkan máa kí ló ń pa Kàrímọ́ gan lẹ́kún? Ṣebí Kàrímọ́ náà fún bọ́tà tó náà ń fẹ́ justice. Ó ti gbàgbé pé ó sọ yí pé ó ní nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ti sọ fún Wùnmí kó máa sá lọ tọmọ yẹn. Ó fẹ́ gbé, ó fẹ́ jẹ́ kó jápa tẹ́lẹ̀ ní kó sá wá, kó sá lọ sí US ní. Tó bá jẹ́ pé ọwọ́ Wùnmí rí chance ní time yẹn, Papariano, she could have traveled for a long time ago. But Ọlọ́run mú dúró síbẹ̀ pé "Mm-mm, kò tí ì ta kòkò padà sẹ́yìn." So what are you now? Why you not crying? Nǹkan tó fẹ́ ni Ọlọ́run ṣe fún ẹ. Nǹkan tó fẹ́ is what we are asking of. Justice, justice, justice.
Worse. No, none of Mohbad come out and
Why are they crying? Ẹlòmíì náà máa jàjẹ bí ẹ farabalẹ̀ kẹ máa gbọ́, kẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ò sí bẹ́ẹ̀ o. 15 people in the house, everybody is trying to defend themselves.
Ń ta sí mi báyẹn
Everybody, all of them. Kí ló sọ, Àdùkẹ́?
Ọ̀rọ̀ justice for Mohbad yìí, ọ̀rọ̀ justice for Mohbad yìí, if you no fear people, eh?
A ní kẹ́ wà neutral.
If you no fear people.
Ẹ má gbèsè yín ẹnìkan, ẹ má pọn ẹnìkan sẹ́yìn. They should be neutral, wọn ò ní gbọ́.
Something wey I just see na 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 na, ó yà mí lẹ́nu burúkú burúkú burúkú.
Kí ló tún dé o?
But mi ní sọ́ọ̀sì. Ẹ ṣáà jẹ́ ẹ má sọ́ọ̀sì o.
Sọ̀rọ̀ jọ.
Ẹ̀yin máa wọ́n ti ń.
Àbí kí n sọ̀rọ̀ ni? Má jẹ́ n sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ Gbẹ́nu sókè, ọ̀dọ̀ Papariano ló wà sọ.
So as I was saying, ó yẹ ká máa suspect Karimo yẹn.
Yes.
Reason why tó fi ń pariwo, we should suspect her. Reason why tó fi ń pariwo bí olórí burúkú yẹn. That means she has something to do with this J4M kí ló pa Mohbad. Ó ní nǹkan kan tó ní ọwọ́ ẹ̀ wà ń bẹ̀, nǹkan kan wà ń bẹ̀, àṣírí ẹ̀ dẹ̀ máa tú lágbára Ọlọ́run. No matter how she run, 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 no, God go catch her. Àṣírí ẹ̀ máa tú. Nǹkan tó ṣe fún Mohbad láti sọ fún ẹ ṣáà jẹ́ má sọ̀rọ̀ ni, ẹ má jẹ́ n sọ̀rọ̀ nípa ti bí yẹn o.
Ọ̀gá o. Ìdájọ́ òdodo, it will come out. All this we are fighting for the future of our children, not to be in this situation. Huh? How can you, someone will pass away, you are in the house, you can't talk what happened to the person. Every time you're giving excuse, I was in the kitchen cooking spaghetti, cooking jollof rice, cooking fried rice. Some say it's rain that the window.
I want to ask you a question. What do you think? Why do you, I mean, what do you think Karimo cried so hard like that this morning? What do you think she's thinking of?
It's only how she can say it.
What could that bring that tears so hard like that?
Good afternoon, everyone. Oh, good evening, good morning, good night.
Welcome.
Golden Seal, good afternoon, sis. Don't forget that the nurse said she used, I think, two or three injections on Mohbad, and the police fought like six or how many. So who is the nurse that used the other one? So if Karima is crying, do you know maybe all this while that Karima has been insulting Wumi, Wumi will be like, ah, Auntie Oshi, Auntie Yeah, you think you are wise, right? If I'm going down, you said you are going down. All those things you have been telling me to use on him, all this one, all this one. You know, Wumi know how to record and Wumi know how to keep record. You understand? Do you know what's really happening? Maybe if Wumi is really going down, Karima self, she's going down. So that's it though. Ibi táṣìírí ò tí ní tú, ibẹ̀ ni K baby àtọ̀lé máa máa wá kiri.
True.
So that's it though, Golden Seal.
Yeah. Oh, God. Papariano, you don't say anything again.
Papariano wà ń bomi tó ń gbá àwọn nǹkan
You are telling me, bring me up, bring me up. I mean, now you are up now. I don't know what you are saying. You want me to be talking? You just want to be talking.
Then no. Are you angry with me?
Ó kì í ṣe pé ẹ fẹ́ lápápá abẹ́fẹ́ dànù sí Papariano ni.
Next time I will carry you come up. Who be that just Wise Merit now? You be that?
Wise memory tó ti ṣẹlẹ̀ o.
Wá ẹ jọ, kí ló ṣẹlẹ̀ tí kan fi ń sunkún náà? Ṣé wọ́n ti sọ di glory nàbí wèrè làwọn people yìí ni? Ṣé wèrè làwọn people, ṣé ẹ ti sọ di glory ni?
Ṣé coffee sunkún?
A sọ pé ká mọ ẹni tó pa Mohbad, ẹ̀yin sunkún pé bàbá ló arrest. Ibo ni bàbá wà látọ̀yọ ọjọ́ tí ó rà arrest èmi? Bàbá yẹn fẹ́ bàjẹ́ ni. Tó wáyé pé bàbá ló arrest, wáyé tí wọ́n ṣe gbé Wùmí? Kí ló ṣe yín tẹ̀ ń sunkún bí eléyìí? Ẹ̀wọ̀n ìgbà tó tí tó kọ́kọ́ jẹ́ pé Yomi ló kọ́kọ́ arrest, èèyàn mélòó ló ń praise Yomi àti Yomi àti bàbá àti gbogbo yín? Mi rí kankan nu yín gan. Tèmi ní pé kọ́mọ yẹn kó rí justice. Why is Wunmi, why is kí ló ń porúkọ ẹ̀kọ́ fi oníkó àgbẹ̀, why is she explaining? You go explain tire, because I no just they no just get sense, these people. Àtàwọn critical wèrè orí burúkú àti bàbá tí wọ́n ti fi sellotape gún ẹnu ẹ̀pọ̀ yẹn. Ẹ olórí burúkú, jowó Mohbad, jowó Mohbad, olóò l'accident, kò síbi kankan tó fara pa, ẹnu ẹ lọ́rọ́ pọ̀. She's crying o. Wọ́n ṣàmú ẹrù bàbá yẹn, wọ́n rán pọ̀ pẹ̀lú ẹ ọ̀nà we will have to ọ̀fọ̀fọ̀fọ̀fọ̀ ọ̀fọ̀fọ̀fọ̀, síbẹ̀síbẹ̀ náà ò sinmi.
To our correspondent on Saturday said that I mean, that was not true.
They are fighting with Yomi over who arrested Adura.
Since when Baba has put that petition on there? Ṣé ó níṣẹ́ kankan tí wọ́n ti ṣe sí petition kankan tí bàbá kọ?
Oh, God.
Olórí burúkú àwọn people, wọn mọ̀ pé wọ́n máa jẹ́ kí inú Wùmí máa dùn.
Baba that went to embalmment case, they told him, Baba, Lord, you want send
Ẹni tó Tó bá jẹ́ pé embalmment ni Darosha ló yẹ kán gbé, kì í ṣàdúrà. Òpònú ni yóò pònú.
Darosha ló yẹ kó gbé, kì í ṣàdúrà tó bá yẹ pé ẹ̀bá case ni. Ẹ kọfí ti jẹjẹkú jẹjẹjẹkú jẹ gbogbo kíní tó wà níkù yẹn kò jẹ́ kó.
Madam, I want to ask a question, please. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn. Abeg, jẹ́ mute fíìmù tí mo wẹ́jọ. Bá who bring, báwo ni, ta ló wá break news pọ́n ti arrest da Àdúrà lẹ́yìn náà?
Karima ló máa jẹ́ ká mọ̀ pé wọ́n ti arrest ẹ̀. Yomi kò tí ì jáde ńgbà tí Karima ti jáde.
Karimo lè máa parọ́ o. Ẹ mọ̀ pé Karimo lè máa parọ́ sá.
No, Yomi ti confirm ẹ̀, Yomi ti confirm ẹ̀, Yomi wà ń ta. Yomi sọ pé wọ́n ti ní kò náà wá lọ́la. Kí ni wọ́n gbọ́ pé Yomi tan live sí báyìí? Orí burúkú ti bá gbogbo wọn, wọ́n ti ń tọ̀ sára. Mi ò wọ, mi ò sí lára Yomi àbí ti bàbá bọ́ wọ́n tiẹ̀ sí ní kó jẹ́ ká rí justice gan.
Pìtìpìtì ayé ló bá wọn.
Ṣé Yomi lọ síbẹ̀ lẹ́nu ni?
Yomi ò lọ, Yomi kò mọ nǹkan kan. Ó fẹ́ dàbí pé bí wọ́n ṣe mú àwọn àdúrà ẹ mọ̀ pé wọ́n máa ń
Alágbọ̀n àbí Zone 2? How come tọ́rọ̀ ti fi dá Alágbọ̀n?
Alágbọ̀n ló sọ. Alágbọ̀n ló sọ.
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà, ẹni sùúrù náà, justice for Mohbad, ẹ jọ̀ọ́, ẹ má bínú. How come tọ́rọ̀ tún fi dá Alágbọ̀n? Zone 2 àti Pàǹtí ni ọ̀rọ̀ wà náà. Kí ló tún, how come Alágbọ̀n ti tún jẹ́ another zone? Àbí ṣé mo parọ́ ni?
Ọlọ́run fẹ́ lójú ni. Na God expand am.
Ẹ má
Àwọn yẹn lọ ní pé káwọn yẹn máa lọ bẹ̀. Kíkọ́ tó ṣẹlẹ̀ ní pé tí wọ́n bá release èèyàn, wọ́n máa
Ẹ má fọ́, Ọlọ́run ló fẹ́ lójú bẹ́ẹ̀ ni.
Mo fọ́ mo fọ́
ní pé kéèyàn wá. Wọ́n máa ní pé kéèyàn wá.
Justice for Mohbad, Hold on, please. Aduke, you know what happened? Yomi, like, Yomi is life now. Ó nígbà tó ń release àdúrà ní last week yẹn, wọ́n ní pé kí gbogbo àwọn wá. And he swam with his mother's grave. Wípé òun ò tiẹ̀ mọ̀ pọ́n máa address àbí wọ́n máa arrest àdúrà lẹ́nìí. You get it? Ó náà òun ò mọ̀. Ó ní kí gbogbo àwọn wá. Màmá Mohbad wà ńbẹ̀, bàbá Mohbad wà ńbẹ̀, òun náà lọ. So that was how
Ṣóun ti wá débẹ̀, like, okay, ẹ máa narrate story So okay, ìgbà àwọn náà wá lọ àbí?
Yes, he was there because this Yeah, ó tiẹ̀ ṣe kọ́kọ́ sọ̀rọ̀ pé
Ní Alágbọ̀n gangan.
Èmi ò mọ ibi tó ń lọ ògùn wọ́n ní pé.
That is the first arrest now. Ṣebí first arrest náà sọ àbí do
Hey, ó ní last week tó ń release àdúrà yẹn, wọ́n wá ní káwọn padà wá ní Monday, gbogbo àwọn wá lọ́bẹ̀ lénìí, òun gan ò mọ̀ pọ́n máa arrest àdúrà lénìí.
Ẹni sùúrù, màámi, ẹ jọ̀ọ́, ṣé Yomi dárúkọ Alágbọ̀n?
No, kò mí
Dókítà sọ pé ó wà mẹ́ẹ̀ lé ní o. Ọlá ní Yomi sọ pé wọ́n ṣe invite fún wá o.
No, he said he was there.
Ó ti di mẹ́fà.
He even did live. Ó ṣe live lénìí. Ìpè láti kókó
Ṣebí kò wá bẹ́ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ náà.
You must be Star Bright, you must be an idiot in the comment section. Me asking a question, I did not abuse Yomi. Can't somebody ask a question?
No, don't mind them.
Kéèyàn máa béèrè question is a bad thing. Ah, ẹ calm down o.
Oh yeah, go on what you are saying.
Nǹkan tẹ́mi béèrè ni pé did Yomi mention Alágbọ̀n?
One more
Nǹkan tí Yomi bá sọ ní kẹ́jẹ́ ká follow.
Wait, wait, mo fẹ́ blend. One minute. Let me just mute. Mo fẹ́ blend. Sorry, one minute.
Thank you. Nǹkan tí Yomi bá sọ ní kẹ́jẹ́ ká follow. You didn't see they are abusing me in the comment section. Tó ní wáyé nǹkan Yomi ò tí mention Alágbọ̀n.
Now, for now, kì í ṣe Yomi ló mú Mohbad, kí ló kó mú àdúrà now? It's not Yomi.
Ẹlòmíì ló tún mú àdúrà.
He has confirmed it that he's not the one.
They have not said it's Yomi. It's not. It's not Yomi.
He said he said he doesn't know anything about it.
Wáyé tí Kàrímọ́ fi wá ń ṣépè fún Yomi? Ṣé wàá kí àbí kíní yìí ti ń dàrú mọ́ mi lójú? Ẹjọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn, mo kàn fẹ́ mọ̀ ni.
Ìtì ayé tó fẹ́ ba ló jẹ́ kó máa ṣépè.
Exactly.
Lẹ́ni yìí, ẹjọ́, ẹ má bínú, ta ló ń sọ story yẹn náà? Someone mother, ẹjọ́. Today, I mean today, like today, wọ́n ní wọ́n arrest àwọn àdúrà ní Alágbọ̀n. Case yóò sí ní Alágbọ̀n. Pàǹtí àti Zone 2 ní case wà. As Yomi mention ní pé ṣé Yomi sọ pé òun lọ sí Alágbọ̀n? I'm talking about Alágbọ̀n o.
Okay, let's
Detain Zone 2, Zone 2 lọ ti detain.
Okay.
So kíkọ́ wá dín gbogbo èèyàn pa ìwà Alágbọ̀n, Alágbọ̀n kiri.
Ṣe sùúrù.
Everybody was saying Alagbo, Alagbo. This is what I had too.
So wọ́n ti wá pé
Ẹ̀yin ìpọ́nlọ́run ló ní kí n béèrè.
Pé kí Yomi wá lọ́la. So Yomi will go there tomorrow. So Yomi ò gan kò mọ nǹkan tó fi detain ẹ̀ gan, Yomi gan.
Hello,
Ayé yín á dá o.
Can I talk, please? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣe mọ̀ pé Yomi ní case pẹ̀lú Mayegun, because I was on live nígbà tí Yomi wà ń bẹ̀, so let me give the submission kí n tètè bọ́ sílẹ̀.
Until he gets there.
Ṣe mọ̀ pé Yomi ní case pẹ̀lú King White ní Alágbọ̀n rẹ̀ di
Àbí ká kúkú stream Yomi fúnra wa, ká gbọ́ fúnra wa ni.
Wọ́n tó sọ earlier nígbà tó wà ń bẹ̀ kó tó bọ́ sí kó tó wà online, ó ní pé ṣe mọ̀ pé ó ní case pẹ̀lú King White láti last week, so ó ní kán wá ní èní Monday, so tí King White ní Yomi lọ fún ní Alágbọ̀n this morning, so time tó ń kúrò ń bẹ̀ Tó fẹ́ lọ sí Zone 2 ni ó rí pé àwọn bàbá Mohbad náà ti wà ní Alágbọ̀n yẹn.
Ẹ ṣe mọ̀ pé wọ́n fún wọn ní kí wọ́n fún wọn last week yẹn.
So Àdúrà lọ pick wọ́n gba fóònù àwọn Àdúrà sílẹ̀ ní last Friday. Fóònù Àdúrà lọ pick ní Zone 2, I mean ní Alágbọ̀n, tí wọ́n fi pick òun náà. Ibẹ̀ ni Yomi ti ń gbọ́gbà tí Yomi wà ní Zone 2. Ibẹ̀ náà ti fún ní kọ̀ pé wọ́n ti mú Àdúrà náà sílẹ̀ ní Alágbọ̀n, ló fi wá ní òun ò mọ̀ bó máa lọ yọjú sí wọn bẹ̀ sóṣẹ̀ lọ bá wọn bẹ̀
Ṣe mọ̀ pé wọ́n fún wọn ní discharge àbí wọ́n fún wọn ní bail lásán? Ẹni tó bá fún bail, wọ́n máa ní kó máa wá periodically, wọ́n lè ní every day.
Medical bill wọ́n tiẹ̀ fún, medical bill ìyẹn ò tẹ̀ kí n ṣe medical bill wọ́n ti fún.
Yes, it's true.
Lómi ìsọ medical, mo ní tó bá fún wọn ní bail, wọ́n máa ní kó máa wá. So ìjọ tó bá lọ bẹ̀, tó bá ti rí nǹkan before kó tó wá, something tó ti rí, wọ́n lè torí ẹ̀ tó detain ẹ̀ lọ pàápàá pé ò lọlé mọ́lé nì, kó wá answer nǹkan táwọn tún rí between ìjọ tó wá àti tòní. So it's an ongoing investigation, so it's a normal routine.
But my question is that láti John Joy, why they don't invite Wunmi?
Wọn ò tí ì rí kankan towards that side ni. Tó bá ti rí, wọn á invite ẹ̀. Wọn ò tí ì rí nǹkan, tó bá ti rí nǹkan kan detain Àdúrà sí.
Kò ń ṣe
Anybody that is tired in justice for Mohbad kó lọ rest.
Tàdúrà bá mention, tàdúrà bá mention Wunmi.
Let's speak English and carry body along.
Okay, if Adura in the questioning, if Adura mentioned Wunmi, then that's another matter to invite her to come.
How are you
Yeah.
Exactly.
So it's an ongoing investigation.
So it wasn't Yomi that arrested Adura anyways.
Yomi said no more. Yomi was just.
Yeah, he doesn't know, but it might be. Yeah, exactly.
Definitely, they are find something on that phone, right?
Why they not cursing Yomi? If it's not Yomi, why they not cursing Yomi?
Yeah, they don't know because they don't know.
Maybe they are find something on the
But Yomi said it now that not the one.
No, what, no, what it means.
Why are they crying?
Do you know why they are cursing Yomi? Ṣé àwọn pé gbogbo wàhálà yìí náà wọ̀ Yomi ló tú síta.
Yes,
So as this thing bó bá ṣe ń continue tán arrest àwọn people, Yomi náà máa fàbọ̀ lé lórí pé ìwọ ló dá wàhálà yẹn lẹ̀. Do you understand that kind of thing?
But
Kì í ṣe àwọn yẹn là ń sọ, kì í ṣe àwọn yẹn là ń sọ, Máyégún, as in àwọn tó sọ pé wọ́n ń wá justice fún Mohbad, àwọn tó sọ pé justice team ni wọ́n, àwọn wèrè ṣé critical thinker ló ń pè wá àbí àwọn generator thinkers? Why tó ṣe ń ṣépè fún Yomi? Because I don't get it. Àwọn gladiator, àwọn radiator, àwọn moderator.
You cannot see that they don't want justice. If they want justice, they to ask.
Those people don't want justice, I swear.
They don't want justice now.
People looking, no, hold on. Everybody is looking for justice. But What?
They don't want it.
Hold on, hold on, hold on.
Okay.
If you ask anybody, say, "I want justice, I want justice." The next question tó yẹ kẹ́ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ pé, what kind of justice are you looking for? So that should be the next question.
We've asked them several times.
Different
Like, I just feel like they are having fun.
Not answering the question. We've asked them that question.
So different people want justice, but justice kálukú wá òun ló yàtọ̀.
They're not answering they're not answering the questions.
Okay, Mayegun, what kind of justice are you looking for?
I just feel like they are
Mayegun, what kind of justice are you looking for?
Me, ah, my own is undisputed o.
But Big Johnny, hey, ẹ máa ní sùúrù fà.
Bíjọ mi fẹ́ fà mí sí, ó fẹ́ fà mí sí.
No, I just feel like they're having fun.
He knows, he knows.
You know that
Àwọn náà já wa sí náà, wọ́n sọ pé wọ́n ní justice lóríṣiríṣi ló wà. Èmi wá wò wá, ṣé justice tó máa ń póríṣiríṣi ẹ tó kú náà wá justice fún náà?
Oríṣiríṣi báyìí o, àwọn ẹ̀mí Yomi Yomi ni wọ́n wá justice.
Àwa tá à ń wá tí ò lè ẹni tó wà nínú ihò tí ò lè sọ̀rọ̀ mọ́.
Àwọn àmì bàbá ló wá
Tí ó tó ti Àwọn yẹn
Everybody stand for justice for Mohbad, right?
Ẹ no.
It's not everybody,
Everybody stand for
Justice Listen, let me explain, let me explain.
it's not everybody o. Some are doing justice for Baba Mohbad.
Justice for Mohbad is an umbrella. Ṣé o pé nínú umbrella oríṣiríṣi igun ló wà? Justice for Mohbad ìyẹn fún àwọn kan, wọ́n wá justice for ẹni tó kú gọ́gọ́gọ́gọ́, ẹni tó kú tí ò lè sọ̀rọ̀ mọ́. Àwọn kan wọ́n wá má jẹ́ ń sọ̀rọ̀ mọ́. You know the rest.
Jẹ́ kí n bá yín parí ẹ̀, àwọn kan wá fún bàbá Mohbad, àwọn kan wá fún Wùmí, àwọn kan wá fún àwọn tó bá ti wà bí báyìí, Mohbad ló ń wá fún. But àwọn tó bá ti wà lọ́dọ̀ oníkù àgbè, bàbá ló ń wá fún. Àwọn generator, radiator,
Àlọ́ tún jẹ́ Who is Oníkù Àgbè?
Àwọn radiator, àwọn generator, àwọn yẹn báyìí, bàbá ló ń wá justice
Ẹ ti fún ẹ ti fún everybody, ẹ ti fún anybody lórúkọ lórí justice for everybody lórúkọ.
But anybody tó bá ti wá sọ̀dọ̀ Papariano, ẹni ẹ ló ń wá justice.
Ta ló mọ Ta ló mọ ẹlẹ́kẹ̀ ṣẹ̀kẹ́? Ta ló mọ ẹlẹ́kẹ̀?
Máyégún, ibi báyìí náà ni mo ti gbọ́ nickname wípé Ẹlẹ́nu tírélà pé tírélà gbẹ ẹnu ẹ̀ kọjá.
Hey.
Ah, Big Johnny. Èmi ò Big Johnny.
Ẹni bí ni mo ti gbọ́ ọ, wọ́n ní tírélà gbẹnu ẹ̀ kọjá, wọ́n nígbà tó gba 400, ó gba 400 nínú lọ́wọ́ onítírélà. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, ó wá sọ pé
Oh no.
Hey, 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 stop, hey, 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 stop yẹn, hey, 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 ẹ má body shame anybody, ẹ stop yẹn, ẹ stop yẹn, ẹ jọ, ẹ stop yẹn.
Máyégún, ẹni tí ò bá ti fẹ́ kọ́ body shame, ẹni tí ò bá ti fẹ́ kọ́ body shame ẹ.
Ẹ má bá anybody bẹ̀bẹ̀ pé
Ẹni tí ò bá ti fẹ́ kọ́ body shame kó fi rẹ̀ sípò.
Káwọn body shame èèyàn ni. Bí ọmọ wèrè kan tó lóun lọ sí family house òun láì ṣe tẹ.
A lè pera wa lórúkọ, a lè ṣe ọ̀rọ̀ wa bọ̀, ẹ má body shame everybody, anybody. Okay? Ẹ pè mí nígbà kan.
Body shame kọ́ nìyẹn náà, ẹni tó jẹ gbì, ẹni tó jẹ gbì ló kú gbì, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ lè pè mí ní
Ṣó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni?
Bí mi lẹ́lẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀, ẹ lè pè mí lẹ́lẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀.
Mohbad sọ pé tí wọn ò bá níṣẹ́ ọ̀nà máa fún wọn ní
Máyégún, ṣé bó ṣe wà tẹ́lẹ̀ nígbà tẹ́ kọ́kọ́ mọ̀ nìyẹn ni? Ṣé bó ìwà tẹ́lẹ̀ rẹ̀ àbígbà tó já àlùbọ́sà lẹ́nu ẹ̀ rí bẹ́ẹ̀?
Mohbad ló ránṣẹ́ jàre. Ẹwọ́ yẹn, ẹ lè sọ pé kéèyàn máa sọ yẹn ṣe body shaming.
Gbà tó já àlùbọ́sà lẹ́nu ẹ̀ rí bẹ́ẹ̀ náà, because mo wà ń bẹ́ẹ̀ gbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló gbà, èló ló gbà, ó ní mi tiẹ̀ lè wá calculate ẹ̀, mi tiẹ̀ wá lè wá calculate ẹ̀, èló ló gbà?
Ṣé kọfí ò ní máa drag ẹ ni?
Èló ló gbà?
Ṣé wọ́n rẹwà ju Gùrẹ́sì lọ ni tó ń gbé wọn tó ń
Wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ pé
Papayano, just
wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló gbà sẹ́, èló ló gbà, ẹ̀ mélòó ló gbowó.
So just imagine say na Yomi mouth bend like that. Yomi no go fit come out again. Na come say make dem no body shame person. Wọ́n jí mi ò ní ṣe ní body shame.
Papariano, control
Wọ́n tí mi ṣe ní body shame ẹ̀. Ẹ sọ dín tí mi ṣe ní body shame ẹ̀.
Chairman, if you have inferiority, please don't speak here o. I don't like this kind of thing, so please stop. You don't have to speak. You can go open your own life and do that in your own life. Let people speak now. Ah, share with this one.
Àgbàlagbà ó gbowó, ó gbowó òkú, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló gbà, èló ló gbà? Èló ló gbà náà béèrè lọ́wọ́ ẹ̀.
Gbowó gba Ó gbowó gba mọ́tò ẹ̀ parí ẹ̀, ó gbowó gba mọ́tò.
Wọ́n tún irọ́ yìí tó fọ́nì jù ní pé èló ló gbà ẹ̀, ó ní tó bá máa wò ó sìn, tí wọ́n máa wò ó sìn, wàá wàá gbà wàá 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 gbà wàá, èló ló gbà?
Ẹ jọ̀ọ́, More update o, more update o.
Èló ló gbà? Èló ló gbà lórí òkú ọmọ?
Ẹ fún wa Update, ẹ jọ̀ọ́.
Èló ló gbà?
Thank you for preparing.
Ah, ó ga o.
This very man, is he family to Baba Mohbad?
As in, wọ́n máa bú àwọn èèyàn, máa bú àwọn èèyàn, Bukky Jesse á máa bú àwọn èèyàn bí omi, bàbá dẹ̀ máa support ẹ̀. Ṣé Gùrẹ́sì ẹ mọ iye àwọn tí Gùrẹ́sì ti ṣépè fún ni? Even with his bent mouth, I was praying for Gùrẹ́sì here, but Gùrẹ́sì is swearing at people every day, swearing at Yomi, seeing he hates everything the guy is doing. Ó tún know the one hates. Gùrẹ́sì left his own home, went to the right that Yomi is doing. Ó lọ hide, ó lọ sápamọ́, ó lọ kúrò àlòsù. Kúrò èèyàn wo nìyẹn?
Papayano, you not believe that you will not believe that Onikwagbe was insulting Yomi and Guresi was at the comment section praising her, doing all sort of things. Ẹ wá ní kán má sọ pé mi ò gbowó o, àwọn owó tí mo gbà.
Don't call Oníkun Agbe. Don't call Oníkun Agbe. It's GP tank. GP tank.
Ìyẹn ẹ̀wọ̀n ìyẹn wọ́n sì ju GP tank o.
Orí Kàrímọ́ ti
Tó wáyé pé GP tank nìyẹn á ti bẹ́ dànù. Wọn ní rántí.
Torí Kàrímọ́ ò bá dàrú, ìjọba máa ṣe lórí burúkú ta.
Oríṣiríṣi la máa gbọ́, ewu tó ní GP tank.
GP tank yẹn loud.
Torí Kàrímọ́ ti
Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni wípé gbogbo wọn ló máa ń kọ ìgbà tó bá tẹ́ wá lọ́rùn, you are diamonds, bí ó dẹ̀ tẹ́ wá lọ́rùn, you ẹ má sunkún o, ẹ kó tẹ́ yín lọ́rùn, justice lẹ́yìn sọ pé ẹ̀ ń wá o.
Ẹ bọ ẹni sùúrù náà, ẹni ẹ má máa believe Kàrímọ́ mọ́ o. Tí Kàrímọ́ bá ti jáde, tó bá ti wá ń sọ rubbish, ẹ máa béèrè question lọ́wọ́ Kàrímọ́, ẹ jọ.
Papayano,
Ẹ má máa believe olórí burúkú ọmọ yẹn mọ́. Ẹ̀hẹ́n.
Papayano, don't you think, in my own opinion, no, don't you think, you said 48 hours, yes, that's fine, it's true, 48 hours. Don't you think tó bá gbé yẹn dúró síbẹ̀ for 24 hours, tó interrogate ẹ̀ dáadáa, don't you think it might talk?
Tí King White ò bá sí lọ́dọ̀ Ó máa sọ̀rọ̀ bọ̀ tí King White bá wà ń bẹ̀, gbàgbé.
Ah, wọn lè jọ kó wọn pọ̀ náà.
À ń sọ̀rọ̀, ẹ tún sọ̀kan mi. King White báwo? Kò ní bàjẹ́ lẹ́wọ̀n wa ní tí ò bá sí ń bẹ̀, kò ní bàjẹ́, kò ní bàjẹ́ gan da. Oní tíkọ̀ Oní tíkọ̀ kò fún.
Kò ní bàjẹ́. Wọ́n wá kiri báyìí, ó wà ní wanted àwọn ọlọ́pàá.
Á dẹ̀ gbé teacup, á gbé teacup, á bò gògóró táṣẹ́rẹ́ sí i, á analyze òyìnbó bí kí ló dé?
Mọ́ọ̀gì ayé Ibo ló ti rán gògóró omi?
Ibo ló ti rí gbogbo nǹkan tó analyze yìí? A ní tí ò bá ń ṣe pọ́n bẹ́ẹ̀, òun ni nǹkan tó ń fẹ́ ṣe lásán, òun máa mú kinní kan, òun máa ṣe gbá kan. Mushin, àwọn nílé bíi 1 million Mushin, kò súnlé Mushin mọ́sìn yìí, wọ́n rí i.
Ẹ ò kò ní gbogbo nǹkan tó ń claim fún yín yẹn, irọ́ ni o. Ẹ mọ iṣẹ́ ẹ̀ ní àwọn tó máa ń wà ní hotel, bóyá ẹ wá lodge sí hotel, ẹ nídìí ọmọ tó lè ṣeré fún yín, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí boy yẹn máa ń ṣe nìyẹn o. Kò sí anything báyà. Ọjọ́ Wednesday again náà ní club ẹ̀, òun ló máa ń gbé àwọn olóṣó fún àwọn kìíní. Iṣẹ́ nìyẹn o, kò síṣẹ́ kankan tó ń ṣe o. Níwèé rẹ̀ tá wá sórí ibi táwa máa fọ́, tá máa fọ́ òṣì. Nísìnyí báyìí, ó ti sá lọ.
Inú Bible nìkan ni mo ti gbọ́ pé Jesus wept, but mo tún wá rí inú TikTok yìí pé, ah, Yomi gbomi lójú Karimo, Karimo wept.
Ẹ jọ tó lè ó ti máa ṣiṣẹ́ 16 hours.
Karimo wept. Tí ó Kò sórun lójú ẹ̀ rárá, kò sórun lójú ẹ̀, kò tún fún ọkọ ẹ̀ lérè ṣe.
16 hours. Ó tún Ẹ wo
Kò fún ọkọ ẹ̀ lérè ṣe, ó kàn bú sẹ́kún ni.
Àwọn obìnrin tó wà ní Nàìjíríà as a nurse, tó bá ti lọ ní 7, 8, 9, 10, 11, 12, 1,
Ọmọ.
Golden seal.
1, 7 hours, wọ́n ti padà wálé.
Golden seal. Ṣé ní second phone tẹlẹ fi stream? Ẹ ní second phone tẹlẹ fi stream?
Ta lẹ fẹ́ wò?
Mo fẹ́ ẹ màá send link kan sí DM ní ìsìn bọ̀. Ṣé ní second phone tẹlẹ fi stream, obìnrin?
Ẹ sọ orúkọ ẹni yẹn kí n type ẹ síbí.
Náà mi sọ orúkọ ẹni.
Ẹ̀yin dẹ̀ lẹ́wọ̀n yẹn.
Ẹ mi ní ká stream ẹ̀ fún wa. Mo fẹ́ kẹ́ dá listing yẹn.
Ok.
Ẹ gbé wọn sí big screen, ẹ gbé wọn sí big screen kan screen wọn ẹ.
Àwọn òwe ló gé sí big screen yóò.
Ẹ jẹ́ kan screen touch yẹ. Ẹ screen touch yẹ.
Arrest Wùmí báyìí. Mo máa, in fact,
Nǹkan tí èmi fẹ́ ni justice for Mohbad, justice for Ìlérí Olúwa Lọ́ba. Àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ sí ni wípé mo fẹ́ kí àwọn ọlọ́pàá kó ṣèwádìí wọn, let them investigate thoroughly and bring out the person that kpai Mohbad. Ìgbà yẹn ló máa tó mọ̀ pé this person is guilty or not guilty, this person is innocent or not innocent. Gbogbo létà ẹ kálukú sọ pé nìyí kò innocent ni, that person is not an innocent. No, I'm not buying those ones.
Go this According to what I heard from Yomi a few minutes ago, that they've changed.
Yes, sir. Yes, sir.
Is it the deputy commissioner? Is a new person there now. I think he's deputy of commissioner of police. Okay. What I know is that it will get to a point. Huh? Ẹnìkan kan máa dìde in that police hierarchy. Maybe a new guy tó gbé wá ní o, or someone torí ẹ̀ kàn máa yí tó máa wò pé òṣèwò ní gbogbo eléyìí. And he will want to change the whole thing and he wants to do the right thing and declare state of emergency on justice for Mohbad.
Mayegun, I beg to differ. Do you know why I beg to differ? 15 people lè sínú ilé kó má sí suspect. Ah, kò ṣe gbọ́ lọ́dọ̀ àwọn agents, security agents náà pé èèyàn 15 wà nínú ilé, kò dẹ̀ sí suspect.
Ẹ ṣe báwọn ọlọ́pàá ti wà ní ẹ̀ for how many months now?
Wọ́n dẹ̀ ka everybody as wọ́n ka everybody as witness. Ah, ọlọ́pàá yẹn, ó yẹ kán mú wọn, ọlọ́pàá yẹn, ó yẹ kán.
Maybe the new person, maybe the new CP now is a no nonsense person that will want to change the whole thing and say, "No, I must do this thing right." So we should just be praying for God's intervention, call on touch whoever to bow at that helm of affairs. Not kó má gbàbọ̀dè, kó dẹ̀ ṣe ojú, kó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe to give this boy justice. So So if the new CP is the new sheriff in town and he wants to change the whole thing, he wants to correct the wrongs. Ẹ jẹ́ pray fún kọ́nà kó fún ṣe.
Ibo náà ti gbọ́ 15 people nù lé, 15 people, everybody dẹ̀ jẹ́ witness, kò dẹ̀ sí suspect.
I've always said it that 15 people cannot hold the center for 5 years.
Really now.
Kọ́ máa ṣe. Àárín yẹn máa dàrú ṣáà ni. Somebody ẹni 15 people ò lè jọ, it will get to a point wọ́n máa yapa, nǹkan kan máa ṣẹlẹ̀, tẹ́nìkan dẹ̀ máa spill the beans. So let's wait.
Ọmọlẹ́yìn eléyìí máa lọ join foundation Yomi o. Ó dẹ̀ jáde, Wùmí dẹ̀ lọ sí interview bíi 15. Within a day. Mọ́mí Mohbad bugbe so. Kàrímù Kàrímọ́ bú ẹkún ẹ̀dẹ̀ ní Yomi ò ṣe. Báwo lè èèyàn tún ṣe fẹ́ ṣe?
So how did they now mention achievements pẹ̀lú gbogbo ilé? I mean, mention achievements.
Bukky dẹ̀ sọ fún Shima, Bukky sọ fún Shima lójoojúmọ́, Shima tí má fẹ́yìn wá ṣàìgé bí ìjẹ́ fún ẹ,